Mo kí wa kú dédé àkókò, ẹ̀yin èèyàn mi. Mo tún rí fídíò kan tí mo fẹ́ fi hàn yín. Mo fẹ́ kẹ́ bá mi gbọ́, mo fẹ́ kẹ́ bá mi wò. Àáfàá yìí ni, àbí bóyá àáfàá ni àkàndá, jẹ́ kí n sọ pé àkàndá lẹni tó ń sọ̀rọ̀ yìí. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ fídíò yìí lórí ìta ni, lórí Jagaban náà ni. Olọ́ta ni mo jẹ́ sí Jagaban. Ìwọ ní ọ̀tá Jagaban, mi sọ̀tá ẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń wọlé, tẹ̀ ń ṣépè, tẹ̀ ń sọ oríṣiríṣiríṣi sí mi, tẹ̀ ń ṣe bí ẹ̀ tún limit pé ó níye nǹkan tí Facebook tó fún mi message, ẹ̀ tún hack page mi. Ọ̀run hack ayé yín. Gbogbo òṣì tẹ̀ ń ṣe òdọ́dọ̀ mi ń tẹ̀lé mọ́ ṣe náà lẹ́ ń ṣe. Tẹ́ ẹ bá jẹ́ni tó nífẹ̀ẹ́ Tinubu dénú, ẹ ní máa sọ pé bí Bọ́lá Ahmed Tinubu bó ṣe wà dementia, ẹni tó ti wà dementia tó jẹ́ pọ́tọ̀ ní tó ń tán bí lọ́rọ̀ ẹ̀tọ́ ní tó ń sọ, ó lè jẹ́ bàbá yín kẹ́ máa fojú ẹ̀ ráre ká. Olórí burúkú ní gbogbo ẹ̀yin ọ̀tá Tinubu nìyí. Ẹ̀yin gan lọ tẹ́ẹ̀tẹ́ fẹ́ ẹ̀ ń sọ fún kò.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni, Jagaban. Gbogbo ẹni tó bá mọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gómìnà nípínlẹ̀ Èkó nígbà kan rí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu káàkiri gbogbo àgbáyé, gbogbo ẹ̀yin olólùfẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin tẹ̀ ń roro eré kan bàbá yìí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́n tí mo fẹ́ sọ. Tó bá sì ṣeé ṣe, mo fẹ́ kẹ́ ẹ ṣíà rẹ̀ kọ́ dọ́dọ̀ wọn. Àwọn méjì ni, àwọn mẹ́ta ni ọgbọ́rọ̀ jà níyàn nílé ayé yìí o. Wọ́n á ní kíyàn ọmọ ja aláboyún níyàn, torí pé bí ti ń ṣaláboyún òun ló mọ̀. Wọ́n tún máa ń pàṣàmọ̀ ọ̀rọ̀, tàbí kí n sọ pé wọ́n máa tún sọ, wọ́n máa tún pe àṣàmọ̀ ọ̀rọ̀. Wọ́n tún máa ń sọ wípé kíyàn má ja wèrè níyàn, tó bá ní ha ń lé mi bọ̀ o, torí agánniga ara rẹ̀ àmẹ́ni tó ṣeé ṣe tó ń lé bọ̀ nítòótọ́. Wọ́n wá tún wá ní kíyàn má ja ta ni ẹni ọba ti dákú, kíyàn má jà níyàn, torí pé òun ló máa ń torí. Ẹlẹ́ẹ̀kẹrin tẹ́mi fẹ́ fi kún, ẹ má ja ẹni tí ò rí na níyàn, torí èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, èmi ò rí na rí ayé, afọ́jú ni èmi. Báyìí bá wà nínú ìmọ́lẹ̀ tọ́lọ́run fún yín lóore ọ̀fẹ́ láti máa rí nǹkan mèremère. Pásítọ̀ Ṣáńkó Alájì lórúkọ tèmi. Mo jẹ́ òṣìṣẹ́ tó ń gbóhùn sórí afẹ́fẹ́ níléeṣẹ́ rédíò káàkiri. Àwọn èèyàn tó mọ̀ mí mọ̀ mí dáadáa, tó mọ̀ mí dáadáa, wọ́n mọ̀ pé orúkọ mi ni Àyẹ́tọ́lá Adébáyọ̀ Àyẹ́wálé, ṣùgbọ́n orúkọ tí mò ń jẹ́ lórí atẹ́gùn, Pásítọ̀ Ṣáńkó Alájì ni. Eléyìí kọjá pé torí pé ẹ àbí nítorí tí ó jẹ àbí nítorí nǹkan kankan. Eléyìí àfihàn èmi ni ntẹ́mi ń rí, ẹ̀yin ò rí. Bọ́ bá wù yín, ẹ gbàgbọ́, tó bá wù yín, kẹ́ ẹ sọ pé ìsọkúsọ ni. Inú òkun ni mo wà, ẹ wojú mi dáadáa, ntí èmi ń rí, ẹ̀yin ò rí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Jagaban, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lété rere ní fún ọjọ́ iwájú wọn, pàápàá jùlọ fún ipò tí wọ́n ń dù, ẹ bá mi ṣí àkíní lógúnlógún, ẹ bá mi ṣí ẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n kọ́ dọ́dọ̀ wọn. Mi ì rí wọn rí, mi ì mọ̀ wọ́n rí, mò ń kàn máa gbóhùn wọn ni. Ẹ afọ́jú ò tiẹ̀ lè sọ pé òun rí yàn rí torí kò rí nǹkan kan, ṣùgbọ́n mò ń máa gbóhùn wọn. Ẹ bá mi sọ fún wọn wípé ara àwọn nǹkan tí wọ́n fẹ́ràn jù láti máa ṣe, wọ́n fẹ́ lò ó láti fi mú wọn o. Ara nǹkan tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fẹ́ràn láti máa ṣe, wọ́n fẹ́ lò ó láti mú wọn o. Mo á fẹ́ mú méjì wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn lọ́jọ́ iwájú. Bọ́lọ́n bá sọ pé mi àti wọn á ríra lọ́jọ́ iwájú, bọ́lọ́n bá sọ yí pé ọ̀rọ̀ kọ̀rọ̀, àwọn ìyókù mo fi pamọ́ kọjá àárín èmi àti wọn. Bọ́lá Ahmed Tinubu Jagaban wípé ní gbogbo ibikíbi tí wọ́n bá ń lọ, kán má rò bí ẹrù, kán dákun, kán dákun, kán dákun torí Ọlọ́run, kán máa gbé àga tí wọ́n ó fi jókòó, kán máa gbé dání ní gbogbo ibikíbi tí wọ́n bá ti fẹ́ campaign ní o, ní gbogbo ibikíbi tí wọ́n bá fẹ́ rìnrìn àjò lọ ní o, títí tá a fi parí election 2023. Èmi ò rí náà o, ṣùgbọ́n tèmi ń rí, ẹ̀yin ò rí o. Ojú tèmi àti dì mí lójú sí gbogbo nǹkan táyé, inú òkùnkùn ni mo wà, èmi ò rí náà o. Ẹ bá mi sọ fún wọn o, Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá sọ fún Aṣíwájú Bọ́lá Ahmed, ẹ̀yin tẹ́ ẹ̀ bá sọ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọ̀tá wọn ni yín, ẹ̀ sì fẹ́ dáadáa fún wọn, wípé èmi Wálé ọmọ Àyàntọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Ṣáńkó Alájì sọ wípé ní gbogbo ibikíbi tí wọ́n bá ń lọ, kàn máa gbé àga tí wọ́n fi jókòó dání o. Ẹni tí ó sì máa mójútó rúfẹ́ àga bẹ́ẹ̀ kọ́ jẹ́ ẹni tó jẹ́ ẹ̀jẹ̀ wọn àtẹni ó súnmọ́ wọn. Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n fẹ́ràn kán máa sọ̀yàyà, wọ́n á máa kíyàn, wọ́n á máa báyàn báwọ́. Bẹ́ẹ̀ ni ẹ bá mi sọ fún wọn wípé kán jìnnà sí ọwọ́ bíbà nírú àkókò yìí o, títí tá a fi parí election. Èmi ò rí náà mò ń wí o, ṣùgbọ́n tèmi rí, ẹ̀yin ò rí o. Bọ́ bá wù yín, ẹni rọ́ ni, bọ́ bá wù yín, ẹni tí ó jẹ ni. Nítòótọ́ ni mo lówó lọ́wọ́, nítòótọ́ ni mo rí na, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, mo nítẹ̀lọ́rùn pẹ̀lú nǹkan tí mo ní. Ẹ bá mi sọ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé kàn ṣọ́ra fún ọwọ́ bíbà, kàn ṣọ́ra fún ọwọ́ bíbà. Tó bá yẹ kó wá ṣeé ṣe, wọ́n ní nǹkan tí wọ́n lè lò gẹ́gẹ́ bí ìbọ̀wọ́, ó lè má jẹ́ bọ̀wọ́ aláṣọ tí wọ́n lò ṣe àpò tí mẹ́lòmíì la láti sọ̀yàyà kó kíyàn, tí wọ́n máa lò tí ó dàbí hand glove tó lè jẹ́ èyí tí tó jẹ́ pé ó tún ó yàtọ̀. Ẹ bá mi ṣàlàyé fún wọn. Ṣé ẹ rí àwọn nǹkan yòókù, nǹkan márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni èmi fi pamọ́ kọjá àárín èmi àti bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí mo bá rí wọn, torí pé àwọn bàbá ńlá bàbá wọn, wọn ní gbogbo aṣọ kọ́là máa ń sá lóòrùn. Ntẹ̀mí rí, ẹ̀yin ò rí o. Fún 2023 ní gbogbo tí mò ń wí o. Lágbára Ọlọ́run Ọba, èròǹgbà wa, Ọlọ́run ó jẹ́ kó wá sí ìmúṣẹ. Mo wí tèmi o. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ gbọ́ nǹkan tí ẹ̀mí ń sọ.